Sọlá ń dé o. Ọmọ bàbá tani ìṣàlẹ̀ alága ìjọba tí mọ́tà aládùúgbò ẹ̀dá kọ́lá. Ẹgbọ́n yìí ṣàtúnmí sùwìtì. Ẹ̀jẹ̀ mọ́bọ̀lá láwọn ní ọkọ ní. Ẹ̀jẹ̀ tèmi mú mọ́mọ́dún sáà ayọ̀ ọ̀la tó ń wí. Wá lẹ́mọ̀ lẹ́mọ̀. Ọ̀rọ̀ mi ní olóyè. Ọmọ lára wájú àyìnlé kúkú sí. Ọmọ bá mi ọlẹ́kọ̀ọ́ sátọ̀ wà rí sí. Lamẹ́ríkà ló wà. Ọkọ̀ tàlájẹ̀ bí àmì. Ọkọ̀ tí tàwọn sẹ́kẹ̀ yẹn bẹ́bí. Bọ̀rọ̀ kìíní olóyè. Bọ̀rọ̀ kìíní olóyè. Ọmọ lára wájà yẹ kú sí. Ọba aládé bí àmì. Bàbá títí títí àbí mi. Ọba tó ní àkìlù. Ẹ̀mọ́ mi. Ẹ̀mọ́ mi. Ẹ̀mọ́ mi. Alùlù èyí tọdún tó dùn sí ẹ. Ògbọ́n bí mo ṣe ń wí. Adúgbò lè yọ̀ sí ọba o. Èkó mú sí mọ́ta kíákíá. Ọjọ́ ṣíṣe ní ọmọdé lọ́wọ́ yẹn lè kó mú sí. Gbogbo ayé káyé kó wà bá mi tọ́jú. Bàtúkẹ́ lè sẹ̀mí mi dáadáa. Gbogbo ayé káyé kó wà bá mi tọ́jú. Ọ̀nàrẹ́bù arúgbó mi yẹn sì yá máa mú. Gbogbo ayé káyé kó wà bá mi tọ́jú. Ọmọ akẹ́kọ̀ọ́ ṣe yẹn ṣe iye o. Ó ṣe náwó jẹ náírà ẹni ṣe ìwà o. Ṣe náwó jẹ náírà ẹni ṣe ìwà o. Ọ̀tàjà láàlẹ́ Rasaki mi. Ẹ̀jẹ̀ tèmi ọmọ kọ̀